Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Nínú ohun gbogbo ẹ máa dúpẹ́ àti ní ipòkípò, nítorí pé eléyìí ni ìfẹ́ Ọlọ́run fún àwọn tó wà nínú Kristi. Mélòó nínú yín ló máa ń gbàdúrà? Mélòó nínú yín ló máa fẹ́ kàdúrà ẹ̀ di gbígbà? Ó dáa, mo máa bá yín sọ̀rọ̀ fún ìgbà díẹ̀ nípa bí àwọn ọ̀rọ̀ tá à ń sọ nígbà tí a kò bá gbàdúrà. Ẹ ṣáà mọ ibi tí mò ń lọ. Báwọn ọ̀rọ̀ tá à ń sọ nígbà tí a kò bá gbàdúrà ṣe ń nípa lórí àdúrà wa. Mo ní ọ̀rọ̀ kékeré kan tí mo ti ń lò láti ọdún díẹ̀ sẹ́yìn báyìí, ó ń jẹ́ gbàdúrà kó sì sọ̀rọ̀. Má gbàdúrà kí ọmọ rẹ di àtúnbí kó wá jáde pẹ̀lú arábìnrin Susi kó sì bẹ̀rẹ̀ sọ̀rọ̀ nípa bí ẹ̀rù ṣe ń bà ẹ́ wípé ó máa jókòó ti oògùn olóró tí yóò sì lọ sí ẹ̀wọ̀n. Gbàdúrà kó sì sọ̀rọ̀. Gbàdúrà kó sì sọ̀rọ̀. Àìsáyà orí 68 ẹsẹ̀ 9. Tí ẹ bá ti lè gbọ́, bóyá díẹ̀ nínú yín ti gbọ́ irú nǹkan báyìí fún ìgbà pípẹ́ wípé mo máa kọ́ ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ lálẹ́ yẹn, lè ti rò pé àmì ò nílò yẹn, mi ò lérò pé máa lọ. Ṣùgbọ́n ṣé ẹ rí i, ẹ nílò ẹ̀, èmi náà sì nílò ẹ̀. Ọlọ́run kọ́ mi ní àwọn ẹ̀kọ́ ìjìnlẹ̀ nípa àwọn ọ̀rọ̀ ẹnu mi. Mo ì sọ fún ẹnìkan lónìí, mo ní ó dàbí pé mo ti wọ̀ ọ́. Mo ti rìn jìnnà gidi, ṣùgbọ́n mi ò pé nínú eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń sọ̀rọ̀ jù ni kò pé. Àti díẹ̀ nínú àwọn tí kì í sọ̀rọ̀ jù gan náà. Ẹ lè má sọ síta gbangba ṣùgbọ́n ó wà níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìbáraẹnisọ̀rọ̀ ló ń ṣẹlẹ̀ nínú ibẹ̀ yẹn tó nílò àyípadà. Àmín. Mo sì fẹ́ yí padà. Mo fẹ́ dára sí i. Mo ti dàgbà ju kí n máa fàkókò ṣòfò lọ. Ṣé ẹ rí, mo fẹ́ gba ìṣẹ́gun ohun tó gbà mí ní ọdún 5 kí n tó rí ìṣẹ́gun gbà ní 30 ọdún sẹ́yìn. Mo fẹ́ gbà láàrin ọjọ́ 5 nísìnyí. Mi ò fẹ́ máa fi àkókò falẹ̀ káàkiri mọ́. Mo ń sọ wípé mo fẹ́ kí Ọlọ́run fi agbára ọ̀rọ̀ mi hàn mí ní ọ̀nà tó jẹ́ wípé màá ní ìbẹ̀rù àti ìrẹ̀lẹ̀ tó múlẹ̀ gidi fún Ọlọ́run kí n má bàa lè sọ àwọn nǹkan tí mo mọ̀ wípé ó máa pa èmi tàbí ẹlòmíràn lára. Ọlọ́run nìkan sì ni ó lè fi yẹn hàn wá. Nítorí náà tí ẹ kò bá lérò wípé ẹ nílò eléyìí lálẹ́ yìí, ẹ lè jókòó síta níbẹ̀ yẹn kẹ́ sì máa káàánú mi. Màá sì wàásù fún ara mi nítorí pé mo nílò ẹ̀. Àmín. Àìsáyà orí 68 ẹsẹ̀ 9. Ẹsẹ̀ Bíbélì yìí jẹ́ eléyìí tó dùn gidi nípa ohun tó dùn mọ́ Ọlọ́run nínú àti eléyìí tí kò dùn mọ́ nínú. Ṣùgbọ́n eléyìí dìídì sọ̀rọ̀ nípa èsì àdúrà àti àwọn ọ̀rọ̀ ẹnu wa. Nígbà náà ni ìwọ yóò pe Olúwa, yóò sì dáhùn. Ìwọ yóò kígbe, òun yóò sì wí pé èmi ni. Mélòó nínú yín ló máa fẹ́ràn ìyẹn? Èmi fẹ́ràn ẹ̀. Tí gbogbo yín ẹni tí. Tí ìwọ bá mú àjàgà nínà ìka àti sísọ̀rọ̀ asán ibikíbi tí ẹ bá ti rí wọn, nínà ìka sí ẹlòmíràn, sáwọn tí a ní lára tàbí tí wọ́n hùwà bí Ọlọ́run, tí ẹ sì tún yọ gbogbo ọ̀rọ̀ èké, ọ̀rọ̀ líle, ọ̀rọ̀ àìlóòótọ́ àti ọ̀rọ̀ burúkú kúrò. Ha! Nítorí náà ó hàn wípé Ọlọ́run sọ pé, ṣé o fẹ́ kí n dá ẹ lóhùn nígbà tí o bá ń pè mí? Ṣé o fẹ́ kí àdúrà rẹ di gbígbà ní kíákíá? Ó dáa, àwọn nǹkan tó o ní láti ṣe kí àwọn àdúrà rẹ yẹn lè túbọ̀ ṣiṣẹ́ dáadáa nìwọ̀nyí. Mo ṣe ìfijì kan níbi oṣù kọkànlá sí ìkejìlá tọdún tó kọjá pé mo kàn fẹ́ máa gbàdúrà ju ti tẹ́lẹ̀ lọ. Ìyẹn kò sì túmọ̀ sí wípé màá kàn wà níbì kan lórí orúnkún mi fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí lójúmọ́. Ó kàn túmọ̀ sí wípé mò ń gbàdúrà nípa àwọn nǹkan ní kíákíá. Ṣíṣọ́ra àti gbígbàdúrà, rírí àwọn nǹkan, gbígbàdúrà kíákíá pẹ̀lú onírúurú àdúrà, ìdúpẹ́, ìyìn. Ṣé ẹ mọ̀ ìrawọ́ ẹ̀bẹ̀, fífi àdúrà jagun fáwọn ẹlòmíràn? Mo sì fẹ́ kí àwọn àdúrà yẹn di gbígbà. Mi ò fẹ́ fi ara mi jì sí nǹkan tí kò wúlò tí kò sì ní so èso rere, kí n sì máa fi àkókò mi ṣòfò lásán. Mo sì gbàgbọ́ fún èmi, màá sọ fún yín nǹkan tí màá gbà fún èmi. Mo sì gbàgbọ́ wípé Ọlọ́run bá mi sọ̀rọ̀ ní ọ̀nà tó rinlẹ̀ nípa àwọn ọ̀rọ̀ ẹnu mi. Nítorí pé tí mo bá máa túbọ̀ gbàdúrà sí i, kí n sì rí àwọn èsì tó dára gbà kíákíá, a jẹ́ pé Ọlọ́run gbọ́dọ̀ fi òdìkejì ẹ̀ náà hàn mí. Mi ò sì lérò wípé mo ní ìṣòro tó tóbi gidi pẹ̀lú ẹnu mi mọ́ rárá. Ṣùgbọ́n ìṣòro kíṣòro tí a ní tóbi ju kí a fi pamọ́ ká sì má bìkítà wípé a ní lọ. Àmín. Torí ẹ̀ lálẹ́ yìí a máa sọ̀rọ̀ lọ́nà tó ṣeé dánwò nípa àwọn nǹkan tí a lè ṣe pẹ̀lú ẹnu wa àti àwọn nǹkan tí a kò gbọ́dọ̀ ṣe pẹ̀lú ẹnu wa. A máa kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí a kò gbọ́dọ̀ ṣe. Ohun àkọ́kọ́ tí a lè Ní kí Ọlọ́run jẹ́ kí a mọ̀ ní ìgbàkigbà tí a bá ń ṣe. Mo sì rò pé ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run, nígbà tí mo bá ń ṣe àwọn nǹkan wọ̀nyí, jẹ́ kí n mọ̀ nípa ẹ̀. Tí o bá sì máa jẹ́ kí n mọ̀ nípa ẹ̀, kí o sì ràn mí lọ́wọ́, màá dẹ́kun ẹ̀. A ò lè ṣe láìsí Ọlọ́run. Ṣùgbọ́n tó bá jẹ́ ká mọ̀ nípa ẹ̀ tó sì fún wa lóore ọ̀fẹ́, ṣíṣe ìfẹ́ rẹ̀ lè wù wá débi pé a máa dẹ́kun ẹ̀. Nǹkan àkọ́kọ́ ni láti dẹ́kun àròyé ṣíṣe ìkùnsínú, ẹ̀bi wíwá àti àléébù wíwá. O ò lè kùn nípa iṣẹ́ rẹ mọ́, o ò lè kùn nípa ọ̀gá rẹ mọ́, o ò lè kùn nípa ọkọ̀ àtijọ́ ẹ mọ́, ilé rẹ tó rí pọ́npọ́lọ́ tàbí ohunkóhun tí o ò bá nífẹ̀ẹ́ sí ṣe mọ̀. Ọkọ yẹn tí ò ń gba Ọlọ́run gbọ́ fún, àwọn ọmọ tí ò ń gbàdúrà fún. Àwọn ọmọ Ísírẹ́lì, mi ò rò wípé mo lè dẹ́kun sísọ̀rọ̀ nípa wọn láéláé. Wọ́n pa rìdàrìdà nínú aginjù fún 40 ọdún fún ìrìnàjò ọlọ́jọ́ 11. Ó bani lọ́kàn jẹ́. Ìdí tó tóbi jùlọ eléyìí tó ṣokùnfà ìyẹn sì ni wípé wọn ò dẹ́kun ìkùnsínú. Nígbà tó yẹ kí wọ́n máa ṣèdúpẹ́, wọ́n ṣàròyé. Nígbà tó yẹ kí wọ́n máa gbáradì kí wọ́n sì máa sọ àsọtẹ́lẹ̀ àwọn ìlérí Ọlọ́run, wọ́n ṣe ìkùnsínú, wọ́n sì ṣàròyé. Wọ́n ṣe àròyé nípa Mósè. Wọ́n ṣe àròyé nípa Ọlọ́run. Wọ́n ṣàròyé nípa oúnjẹ àgbàyanu wọn. Eléyìí tó rọ̀ jáde látòkè ọ̀run wá. Ó dá mi lójú pé wọ́n ṣàròyé nípa àwọsánmọ̀ àti ọ̀wọ́n iná náà pẹ̀lú. Wọ́n ṣe àròyé nípa gbogbo nǹkan pátápátá. A máa wo ẹsẹ̀ Bíbélì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kẹ́ bá lè mọ̀ wípé òótọ́ nìkan tí mò ń sọ. Ẹ́kísódù orí 15 ẹsẹ̀ 24. Ǹjẹ́ mo ní láti béèrè bóyá kankan nínú yín máa ń ṣàròyé? Ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn obìnrin máa ròyé ṣe dáadáa. Báyìí mi ò yọ àwọn ọkùnrin sílẹ̀, ṣùgbọ́n ṣe rí amú eléyìí ṣe ju ọkùnrin lọ dáadáa. Mo ń ronú nísìnyí nípa ìgbà tí Ọlọ́run fọwọ́ tọ́ mi lọ́kàn kíkankíkan ní ọdún díẹ̀ sẹ́yìn báyìí, nípa jíjẹ́ ìyàwó tó nítẹríba. Ìyẹn sì ṣòro fún mi gidi nítorí pé wọ́n fipá bá mi lò pọ̀ ní kékeré. Mo sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlérí fún ara mi wípé mi ò ní gbà kí ọkùnrin kankan sọ nǹkan tí mo ní láti ṣe fún mi mọ́. Nítorí náà tí ẹ bá ṣe irú ẹ̀jẹ́ báyẹn fúnra yín fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ máa ní ìṣòro díẹ̀ nípa níní ìtẹríba sí ohunkóhun títí di ìgbà tí ẹ fi máa rí ìṣípayá díẹ̀ nípa ẹ̀. Nítorí náà mo rántí pé tí Dave kò bá fẹ́ gbà fún mi nípa nǹkan kan tó sì fẹ́ ṣe nǹkan mìíràn tó yàtọ̀ sí nǹkan tí mò ń ṣe. Ṣé ẹ mọ̀? Ó dáa. Màá wá rìn kúrò. Bẹ́ẹ̀ ni ìfẹ́ mi, bẹ́ẹ̀ ni ìfẹ́ mi, ìwọ nìkan ṣáṣá náà ni gbogbo ẹ̀ ṣàgbọ́dọ̀ gba ọ̀nà ẹ lọ. Báyìí mo mọ̀ pé kankan nínú yín kì í ṣe báyìí, mo kàn ń sọ bí mo ṣe rí tẹ́lẹ̀ fún yín ni. Ṣé mọ̀? Tàbí kí ọ̀gá yín sọ nǹkan kan fún yín, ẹ wá fi ẹ̀rín sí ẹnu yín, ẹ wá rìn kúrò níbẹ̀ tẹ́ wá ní ọ̀gá nǹkan yẹn, nǹkan ṣoṣo tó wà náà nìyẹn. Tàbí kẹ́ wulẹ̀ sún kúrò lórí ṣíṣe àròyé sórí ṣíṣe òfófó nípa ẹni náà gangan. Ẹ yẹ ká túbọ̀ tẹ̀síwájú sí lórí eléyìí, inú ń bí mi sí níṣẹ́jú ìṣẹ́jú. Mo nífẹ̀ẹ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ mi ní alẹ́ yìí, mi ò mọ̀ nípa ẹ̀yin ṣùgbọ́n èmi nífẹ̀ẹ́. Ó dá Ẹ́kísódù orí 15 ẹsẹ̀ 24. Àwọn ènìyàn náà sì ń kùn sí Mósè wípé kí ni àwa yóò mu? Ẹ́kísódù orí 16 ẹsẹ̀ 2. Gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì bẹ̀rẹ̀ sí ní kùn sí Mósè àti sí Árónì nínú aginjù náà. Orí 17 ẹsẹ̀ 3. Wọ́n ṣe àròyé títí dé òpin ìwé Ẹ́kísódù, títí dé ìwé Númérì. Káàkiri, káàkiri, káàkiri orí àpáta kan náà. Ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo ìgbà tí ẹ bá ń ṣàròyé, ẹ máa wà lójú kan. Nítòótọ́, mo rí ìtumọ̀ kan nínú ìwé ìtumọ̀ ọ̀rọ̀ kan, ó sì wù mí kó jẹ́ wípé mo kọ orúkọ ìwé ìtumọ̀ ọ̀rọ̀ náà sílẹ̀ kí n bá lè fìdí ẹ̀ múlẹ̀. Mi ò rántí ibẹ̀, ṣùgbọ́n ó ní ṣíṣe àròyé túmọ̀ sí dídúró sí ojú kan mọ́júmọ́. Torí náà mo ní ṣàròyé kó dúró sójú kan, yìn Ọlọ́run kó o sì gba ìgbéga. Àmín. A lè ṣe nǹkan táwọn ọmọ Ísírẹ́lì ṣe tàbí ká ṣe nǹkan tí Jésù ṣe tó jẹ́ wípé kódà lórí igi àgbélébùú a sì lè yin Ọlọ́run lógo. Tí gbogbo nǹkan bá tiẹ̀ ń bá wa lọ́kàn jẹ́ gidi tí a sì rò pé ẹ̀mí wa ò lè gbé e. Ẹ ní àṣẹ lórí ẹnu yín. Ẹ ní àṣẹ lórí àwọn ọ̀rọ̀ ẹnu yín. Kò sì sẹ́ni tó lè jẹ́ kí ẹ sọ nǹkan tí ẹ kò bá fẹ́ sọ. Àmín. Ẹ ń wò mí pẹ̀lú ìyàlẹ́nu níbẹ̀ yẹn. Fílípì orí 2 ẹsẹ̀ 14. Mo nífẹ̀ẹ́ eléyìí.
Ó pani lẹ́rìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá kàn sọ fún yín pé ẹ ṣí ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 14. Kẹ́ ẹ sì kà á kẹ́lẹ́kẹ́lẹ́. Mi ò sì nílò láti dúró pé ó sì máa dàbí. Ẹ máa ṣe ohun gbogbo. Ohun gbogbo. Orí mi ò. Mi ò lè ṣàròyé nígbà tí mo bá ń tún lè ṣe. Mi ò lè ṣàròyé nígbà tí mo bá ń wọkọ̀ nínú súnkẹrẹ fàkẹrẹ. Mi ò lè ṣàròyé nípa owó tó gbé pẹ́ẹ́lí sí i. Mi ò lè ṣàròyé nípa ìjọba. A lè gbàdúrà fún wọn. A lè sọ òótọ́ ṣùgbọ́n láti ṣàṣe àròyé. Ẹ máa ṣe ohun gbogbo. Ní báyìí mi ò mọ̀ nípa ẹ̀yin ṣùgbọ́n mo ní láti sọ òótọ́ kí n sọ fún yín wípé mi ò rò pé mo tí ì la ọjọ́ kan kọjá rí láì ṣàròyé. Mo kàn ń sọ òótọ́ fún yín ni. Bóyá kì í ṣe àròyé náà tààrà ṣá ṣùgbọ́n ọ̀rọ̀ ìkùnsínú yìí. Ìyẹn jẹ́ ṣẹ́ mọ̀, ọ̀rọ̀ wa ti dé orí ìpele mìíràn. Yín. Òtútù mú mi gan ni orí gan mú mi. Mo ní ọ̀pọ̀lọpọ̀ yín ló ṣe àròyé wọnú gbọ̀ngàn láyìí lálẹ́ yìí. Ẹ ṣàròyé nípa ìjókòó tí ẹ ò rí gbà. Ẹ ń ṣe àròyé nípa iná tó ń wọnú ojú yín ṣùgbọ́n ẹ nífẹ̀ẹ́ torí móhùnmáwòrán ṣó wù yín láti wò nínú òkùnkùn. Ṣé ẹ mọ ẹni tá a jẹ́ ìgbádùn tí mọ́ wa lára? Pátápátápátá bẹ́ẹ̀ ni nínú àdúgbò wa ìgbádùn ti mọ́ wa lára. Ṣé rí, mo lè lọ sílùú India. Àwọn ènìyàn sì máa rìn fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Mi ò sì sọ̀rọ̀ àsọdùn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ láti wá sí ìpàgọ́ kan ṣoṣo. Wọ́n máa jókòó síta ní gbàgede kan. Wọ́n máa jókòó síbẹ̀, mi ò sì mọ bí wọ́n ṣe máa ń ṣe eléyìí. Ṣùgbọ́n wọ́n máa jókòó síbẹ̀ fún odidi ọjọ́ kan, wọn ò sì ní tiẹ̀ lọ sílé ìgbọ̀nsẹ̀. Mo máa ń sọ pé mi ò mọ irú àpò ìtọ̀ tẹ́yìn ní ṣùgbọ́n èmi nílò sí mi. A ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ṣùgbọ́n ṣe ní láàánú pé àròyé la tún sì ń ṣe nípa eléyìí tí a kò tíì pàpà ní. Ṣùgbọ́n ó lè yí padà. Ó lè yí padà kíákíá, ó lè yí padà pátápátá. A sì lè ṣe ìpinnu náà lálẹ́ yìí. Òun leléyìí, mò ń fa ìlà sórí iyanrìn. Ẹ lè fiwé pé Ọlọ́run, ẹ ò sì ní láti pè é tí ẹ kò bá fẹ́ gbà á láàyè. Ṣùgbọ́n ẹ lè fiwé pé Ọlọ́run, Ọlọ́run mo fẹ́ kí o gbàkóso ẹnu mi. Mo sì fẹ́ kí o bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí n mọ̀ ní gbogbo ìgbà tí mo bá ti mú ẹ bínú pẹ̀lú ọ̀rọ̀ ẹnu mi. Má ṣe jẹ́ kí n máa mú jẹ mọ́, mi ò fẹ́ máa mú jẹ mọ́ rárá. Mo ti kọ́ ẹ̀kọ́ nípa abala yìí dáadáa. Mo sì nílò láti túbọ̀ kọ́ ọ sí i. Dave ò ní adúrú ìṣòro tèmi nítorí pé òun ò kì í sọ̀rọ̀. Ó kàn ní gbogbo ọdún tí mo ti fẹ́ Dave mi ò sì sọ àsọdùn ọ̀rọ̀ rárá o. Mo ti gbọ́ bóyá lẹ́ẹ̀mẹ́ta péré kó ní òun ò fẹ́ràn ẹnìkan. Ṣé rí, mo ti pé 50 ọdún kí n tó rí àwọn mẹ́ta tí mo fẹ́ràn. Àwọn tó bá yàtọ̀ síra náà ló máa ń fẹ́ra. Ṣùgbọ́n ṣé rí, mélòó nínú yín nínú wọn dùn wípé mo la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá kí n bá lè kí ẹ bá lè. Mo lérò pé inú yín dùn wípé ẹ kò ní olùkọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó pé nítorí pé èmi ò pé rárá. Fílípì orí 2 ẹsẹ̀ 14, ẹ máa ṣe ohun gbogbo láìsí ìkùnsínú àti ìjiyàn sí Ọlọ́run. Nǹkan tó mú mi nìyẹn. Sí Ọlọ́run. Èmi ò ṣe àròyé sí Ọlọ́run. Lápá kan a máa ní Ọlọ́run mo gbàgbọ́ pé ó wà níkàáwọ́ yín. Ṣùgbọ́n mi ò fẹ́ràn eléyìí rárá. Ọlọ́run mo rò pé ẹ ní gbogbo òye, ẹ mọ ohun gbogbo, ẹ sì ṣe ohun gbogbo dáadáa. Ṣùgbọ́n mo kórìíra eléyìí. Nítorí náà fi gbogbo ẹnu wa sọ̀rọ̀ ni. Tí a bá gbàgbọ́ lóòótọ́ wípé ó wà níkàáwọ́ Ọlọ́run àti pé ó ní ètò rere fún ayé wa. Tí a bá sì gbàgbọ́ wípé ohun gbogbo ń ṣiṣẹ́ papọ̀ fún rere fún àwọn tó nífẹ̀ẹ́ Ọlọ́run. Mélòó nínú yín ló mọ̀ wípé a lè pariwo ká pàtẹ́wọ́ ká sì hó nílé ìjọsìn? Ǹjẹ́ orin ìsìn tòní ò dára bí? Kò sẹ́ni tínú rẹ̀ ò ní dùn pẹ̀lú ìjọsìn yẹn.
Ẹ sì mọ̀ wípé ìwàásù náà ṣiṣẹ́. Ẹ ń gbádùn ìyẹn náà, ṣùgbọ́n ṣé mo lè sọ kinní kan fún yín? Ẹ ní láti lọ sílé. Àwọn akọrin ò ní tẹ̀lé yín. Èmi náà ò ní tẹ̀lé yín, mò ń lọ sílé. Ọlọ́run sì ṣe màá wà lórí móhùnmáwòrán láàárọ̀ ọjọ́ ajé láti fún yín nìkan. Nǹkan kékeré mìíràn tí ẹ bá nílò rẹ̀. Mélòó nínú yín ló mọ ìtumọ̀ ọ̀rọ̀ mi? Gbogbo ẹ̀ dùn dáadáa. Ṣùgbọ́n ṣá, tí ìṣòro bá ti ń kojú wa, ibẹ̀ yẹn gan-an ló ti máa ṣiṣẹ́. Ó ní láti ṣiṣẹ́ fún Jésù nínú ọgbà nígbà tí gbogbo àwọn ọmọlẹ́yìn ti sùn lọ. Ó ní láti ṣiṣẹ́ fún Jésù nígbà tí èṣù ń dán an wò fún 40 ọjọ́. Bẹ́ẹ̀ ni 40 ọjọ́ nínú aginjù. Ibẹ̀ yẹn ni ó gbọ́dọ̀ ti ṣiṣẹ́. Èṣù sọ fún Jésù, Jésù náà sì sọ fún èṣù. Èṣù bá a sọ̀rọ̀, náà sì bá èṣù sọ̀rọ̀. Ẹ ní láti kọ́ bí a ṣe ń dá ọ̀rọ̀ èṣù padà fún. Ẹ dẹ́kun fífún láàyè láti bá yín sọ̀rọ̀ kẹ́ wá nírẹ̀wẹ̀sì ọkàn. Mo nírẹ̀wẹ̀sì ọkàn, èṣù ní mo nírẹ̀wẹ̀sì ọkàn, bẹ́ẹ̀ ni mo ní lóòótọ́. Èṣù sọ pé àwọn ọmọ mi kàn máa wọnú ìṣòro, àwọn ọmọ mi sì máa wọnú ìṣòro lóòótọ́. A ní láti mọ ẹni tí a fẹ́ máa jẹ́ agbẹnusọ fún. Ṣé ẹ máa jẹ́ agbẹnusọ fún Ọlọ́run tàbí agbẹnusọ fún èṣù? Torí náà a gbọ́dọ̀ fi òpin sí gbogbo ìkùnsínú, àròyé ṣíṣe, àtẹ̀bí wíwá. Ohun mìíràn tó máa dára fún wa láti yọ kúrò láyé wa ní òfófó, ìdájọ́ ẹni, àléébù wíwá àti títú àṣírí aláṣìírí. Hey. A ní láti kọ́ bí a ṣe ń bo ẹ̀bi èèyàn mọ́lẹ̀, kì í ṣe ká máa tú àṣírí wọn. Ẹ ní gbà mí gbọ́ tí mo bá sọ nǹkan tó ṣe. O ò ní gbàgbọ́ tí mo bá sọ ẹni tí mo rí lọ́jọ́ yẹn fún ẹ tó ń ṣe eléyìí àti tọ̀hún àti yẹn àti tọ̀hún àti yẹn àti eléyìí àti yẹn. Kí ló dé tí inú wa máa ń dùn sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà? Ṣé ẹ rí ìwà ìfẹ́kúfẹ̀ẹ́ ara kan nìyẹn? A fẹ́ sọ, a fẹ́ jẹ́ ẹni tó mọ̀ nípa ẹ̀, a fẹ́ mọ̀ nípa ẹ̀ ká sì máa sọ nǹkan. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, ẹ lè dá wàhálà tó tóbi jùlọ sílẹ̀ láyé yín nípa sísọ àwọn nǹkan tí kò yẹ kẹ́ ẹ máa sọ. Nípa sísọ àwọn nǹkan kan nípa àwọn èèyàn eléyìí tí kò yẹ kẹ́ ẹ sọ. Lẹ́yìn náà wá padà wá láti di wàhálà ńlá nínú ayé yín. Ǹjẹ́ ẹ ti sọ àṣírí ẹnìkan rí kí wọ́n wá pàpà mọ̀ wípé ẹ̀yin lẹ sọ àṣírí àwọn? Ìyẹn ò rọrùn rárá àbí? Mátíù orí 7 ẹsẹ̀ 1 sí 8. Alẹ́ Bíbélì nìyí, mo ní ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì fún yín. Ẹ̀kọ́ nípa ẹnu yìí kì í ṣe èrò mi, ti Ọlọ́run ni. Ẹ má dá ẹlòmíràn lẹ́bi tàbí kí ẹ wá àléébù lára wọn kí ẹlòmíràn má bàa dá ẹ̀yin náà lẹ́bi tàbí wá àléébù lára yín. Nítorí irú ẹ̀bi àti àléébù tí ẹ bá dá ẹlòmíràn, òun ni a ó fi dá ẹ̀yin náà lẹ́bi tàbí wá àléébù lára yín. Nílùú Winston-Salem lọ́sẹ̀ 2 sẹ́yìn, mo kọ́ ẹ̀kọ́ Bíbélì nípa níní ẹ̀mí àánú. Irú òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ́n fún àwọn ẹlòmíràn, òun ni a ó sì fi wọ́n fún ẹ̀yin náà. Ẹ ṣé ẹ mọ̀ gbogbo ọ̀rọ̀ 4 sí 5 nínú ẹsẹ̀ yẹn jẹ́ ẹ̀kọ́ fúnra rẹ̀. Ẹ má dáni lẹ́bi bí ẹ bá ṣe dá ẹlòmíràn lẹ́bi, òṣùwọ̀n àánú tí ẹ bá fún ẹlòmíràn, irú òṣùwọ̀n àánú kan náà ló máa padà wá. Èé ṣe tí ò ń yọjú láti ìta láti wo èrún igi tó wà nínú ojú arákùnrin rẹ, ṣùgbọ́n tí ẹ̀yin kò rí, tí ẹ kò sì kíyèsí ìtì igi tó wà nínú ojú tiyín? Kí ló dé tẹ̀ ń gbìyànjú láti yọ igi ìta yín kúrò lójú arákùnrin yín nígbà tí ẹ̀yin ní òpó iná lójú tiyín? Jésù sọ wípé ẹni tí ó bá jẹ́ aláìṣẹ̀ nínú yín, jẹ́ kí ó kọ́kọ́ sọ òkúta lù ú. Bí mo ṣe rí i sí, ibì kan ṣoṣo tí a ti ní àǹfààní láti dá ẹlòmíràn lẹ́bi. Báyìí, mi ò sọ̀rọ̀ nípa dídá ẹni lẹ́bi nípa ẹ̀ṣẹ̀. A ní láti mọ ohun tí ẹ̀ṣẹ̀ jẹ́. A sì ní láti lè dáni lẹ́bi fún ẹ̀ṣẹ̀ yẹn gangan. Ṣùgbọ́n a ò nílò láti dá àwọn ẹlẹ́ṣẹ̀ lẹ́bi. Ìyàtọ̀ wà láàárín ẹ̀. Èmi ò lè ṣe ìyẹn láéláé, ẹ jẹ́ ṣọ́ ara yín. Màá ṣọ́ra tó bá jẹ́ pé mi ni ẹ̀yin. Mo ti sọ bẹ́ẹ̀ láìmọye ìgbà tí mo sì tún ní láti kó jẹ. Mélòó nínú yín ló mọ ìtumọ̀ ọ̀rọ̀ mi? Mi ò sì sọ̀rọ̀ nípa yíyanjú àwọn nǹkan pẹ̀lú ìwà mímọ́. Mi ò sọ̀rọ̀ nípa dídíjú sí ẹ̀ṣẹ̀ àti fífi ojú fo ìwà àìdá. Kì í ṣe nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa nìyẹn. Ohun tí mò ń sọ̀rọ̀ nípa jẹ́ ìwà ìkórìíra sí àwọn ènìyàn. Mo gbàgbọ́ wípé ìdánilẹ́bi tí mò ń sọ̀rọ̀ nípa jẹ́ ìwà sí àwọn ènìyàn, ìwà wípé, ẹ báwo ló ṣe lè ṣe ìyẹn? Mi ò lè gbàgbọ́ wípé ó lè ṣe ìyẹn rárá. A mọ nǹkan tí wọ́n ṣe, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló mọ ìdí tí wọ́n fi ṣe. Mo sì lè sọ fún yín, àwọn ènìyàn wà tí wọ́n ń banújẹ́ wípé a ò mọ ìdí tí wọ́n fi máa ń ṣe àwọn nǹkan tí wọ́n máa ń ṣe. Ṣùgbọ́n kì í ṣe pé àwọn ènìyàn kan burú lásán tí wọ́n níkà tí wọ́n kàn sì máa ń dédé hùwà burúkú. Nǹkan kan ti ṣẹlẹ̀ nínú ayé wọn tó sì ń dùn wọ́n lọ́kàn sí i.
Tàbí pé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ayé wọn lọ́wọ́ tó sì ń dùn wọ́n. Ní àkan nínú ayé wọn, àìpé kan wà níbẹ̀. Ó sì lè jẹ́ wípé wọ́n ń ṣe nǹkan tí kò tọ̀nà láti lè di ihò náà, láti dí ihò kan nínú ayé wọn, láti dí àlàfo kan nínú ayé wọn. Wọ́n sì wá yan àwọn nǹkan tí kò tọ̀nà láti fi dí i. Tí kì bá ṣe fún oore ọ̀fẹ́ Ọlọ́run, èmi gan náà ti lọ. Àmín. Torí náà a lè sọ pé, ṣẹ mọ̀, arákùnrin yẹn ń ṣàgbèrè, yẹn ò sì tọ̀nà rárá, màá gbàdúrà. Àmín. Ẹsẹ̀ 5, ìwọ alágàbàgebè. Yọ ìtì igi jáde kúrò ní ojú ara rẹ, nígbà náà ni ìwọ yóò tó rí ìran gbangba láti yọ èérún igi tí ń bẹ lójú arákùnrin rẹ. Ẹ má ṣe fi ohun mímọ́, ohun tó jẹ́ mímọ́, eléyìí tó jẹ́ agbára wa láti nífẹ̀ẹ́ àwọn ènìyàn fún ajá. Kí ẹ má sì ṣe ju ọ̀ṣọ́ yín síwájú ẹlẹ́dẹ̀. Mo lérò pé yẹn túmọ̀ sí ẹ̀mí òkùnkùn. Kí wọ́n má bàa fi ẹsẹ̀ tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọ́n á sì yí padà ẹ̀wẹ̀, wọ́n á sì bù yín sàn. Torí náà a máa ń ṣílẹ̀kùn fún ọ̀tá nínú ayé wa nígbà tí a ò bá rìn nínú ìfẹ́ pẹ̀lú àwọn ènìyàn. Ṣùgbọ́n mo fẹ́ràn eléyìí, ẹ túbọ̀ máa béèrè, a ó sì fi fún yín. Ẹ túbọ̀ máa wá kiri, ẹ̀yin ò sì rí. Ẹ túbọ̀ máa kan ilẹ̀kùn, a ó sì ṣí ilẹ̀kùn náà fún yín. Nítorí náà ó kúrò lórí ọ̀rọ̀ wípé ká má dá ẹnikẹ́ni lẹ́bi wọnú àdúrà gbígbà àti títiraka nínú àdúrà. Torí náà dájúdájú a ò kàn lè rò wípé àkọ́rí méjèèjì ò bára wọn tán. Ó gbọ́dọ̀ máa sọ níbí yìí wípé mo fẹ́ kí o gbàdúrà, mo fẹ́ kí o kanlẹ̀kùn títí tí ẹnìkan yóò fi ṣí i. Mo fẹ́ kí o wá títí tí o fi rí i. Má sọ ìrètí nù lórí àdúrà. Àwọn nǹkan gidi ń bọ̀, ṣùgbọ́n ẹ ṣọ́ra nípa bẹ́ẹ̀ ṣe ń wà sáwọn èèyàn. Ẹ ṣọ́ra nípa irú ìwà tí ẹ ní sí àwọn ènìyàn. Ẹ má ní ẹ̀mí ìdánilẹ́bi, wíwá àléébù àti ìdánilẹ́jọ́ sí àwọn ènìyàn. Ẹ máa lo àánú sí wọn. Ọlọ́run lè dáhùn àdúrà kíákíá tí a bá túbọ̀ lo àánú ju bí a ṣe ń dánilẹ́bi tàbí wá àléébù lọ. Àmín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà lágbàáyé tí wọ́n ti sọnù. Wọn ò rí ara wọn. Wọn ò ní ẹ̀kọ́ nípa ohun tó tọ̀nà àti eléyìí tí kò tọ̀nà. Wọ́n sì nílò àdúrà púpọ̀ ju bí wọ́n ṣe nílò ìdánilẹ́bi àti ìdájọ́ lọ. Ṣé ẹ sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì mìíràn ló wà tí a lè wò nípa dídá ẹni lẹ́bi, ṣùgbọ́n mo fẹ́ lọ sórí àwọn nǹkan mìíràn. Nǹkan kẹta tí ẹ kò gbọ́dọ̀ ṣe pẹ̀lú ẹnu yín. Ẹ má ṣe sọ èròǹgbà yín tí wọn kò bá fẹ́ tàbí béèrè ẹ̀. Mo ṣe yẹn nígbà tí mò ń bọ̀ wá síbí lálẹ́ yìí. Tí mo bá fún yín ní ẹsẹ̀ Bíbélì tó sọ wípé ṣọ́gbà rẹ ńkọ́? Ṣé ẹ fẹ́ gbọ́? Ó dáa. Mo mọ̀ bẹ́ẹ̀. Tẹsalóníkà kìíní orí 4 ẹsẹ̀ 9. Ṣùgbọ́n ní ti ìfẹ́ àwọn ará, fún gbogbo onígbàgbọ́, ẹ kò tún fẹ́ kí ẹnikẹ́ni kọ̀wé sí yín nítorí a ti kọ́ yín tìkára yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá láti máa fẹ́ ara yín. Nítòótọ́ ẹ̀yin sì ń ṣe, ẹ̀ ń fi ìfẹ́ yín hàn sí ara yín. Sí gbogbo àwọn ará tí ó wà ní gbogbo Makedóníà, ṣùgbọ́n àwa ń bẹ̀ yín, ará, wípé kí ẹ̀yin kí ó máa pọ̀ nínú ọ̀rọ̀ yìí síwájú àti síwájú sí i. Ẹ sọ́ di ìlépa yín. Kí ẹ sì wá tiraka, eléyìí tó túmọ̀ sí gbígbìyànjú láti gbé jẹ́ pẹ̀lú àlàáfíà, láti máa gbọ́ ti ara yín. Kí ẹ sì máa fi ọwọ́ yín ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àwa ti pàṣẹ fún yín. Nítorí náà eléyìí sọ pé ẹ tẹra mọ́ iṣẹ́ rere yín, ẹ kọjú mọ́ iṣẹ́ tiyín, kẹ́ sì di ẹnu yín pa. Àmín. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.